Wàláì, iṣẹ́ ńlá ni Kúnlé Afod ń ṣe. Kò sẹ́ni tí ò mọ òṣèrékùnrin tí wọ́n ń pè ní Kúnlé Afod. Iṣẹ́ ńlá ni ẹ̀gbọ́n yẹn ń ṣe. Òwe àwọn Yorùbá kan sọ wípé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn ní òwò bíi tá a wà. Ẹni tó dẹ̀ ń fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló máa ń bárú wọn gbọ́ tiwọn náà. Mo mọ̀ wípé àìmọye location ni ẹ̀gbọ́n yẹn máa máa miss lórí wípé mo fẹ́ lọ rí bàbá lágbájá, mo fẹ́ lọ rí màmá tàmẹ̀dù, àwọn ìyá wa ni, àwọn bàbá wa ni tó ń fi iṣẹ́ ilé wa lọ́wọ́, àwọn náà ṣiṣẹ́ yìí káwa tó gbé e, stuff like that. Àìmọye location náà máa pe Kúnlé Afod sí tó máa lóun ò ráyè. So for that reason, I think we should give big kudos to Kúnlé Afod. Ọkùnrin tó ń sun rárá fọkùnrin, akọ́ṣẹ́ ló ń ṣe o. Láti bí some months nílẹ̀ yìí ni ó ti jẹ́ wípé Kúnlé Afod is just putting smiles on the faces of Nollywood veterans. Àwọn àgbà nínú iṣẹ́ tíátà tó jẹ́ wípé àwọn gan-an láwo dàgbà, tó jẹ́ ńgbà táwọn wà nínú iṣẹ́ yìí, tán wà nínú ìgò tó ń jẹ́ jin, irú àwọn Kúnlé Afod gan, they are nowhere to be found ní gbogbo ìgbà yẹn. Ṣùgbọ́n ẹ mọ̀, ìgbàlá ni ẹnìkan ò lólé ayé gbó. Tó bá jẹ́wọ́ ló lò ní, ẹlòmíín ń bọ̀ wá lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá, àwọn màmá yẹn làwọn náà ti lò gbàrí dáadáa ní time kan tó jẹ́ àwọn gan-an láyé ń gbọ́, àwọn gan-an láyé fẹ́ rí, àwọn gan-an láyé ń wò, káyé yẹn tó dayé tàwọn ẹlòmíín lásìkò táwa yìí. So Kunle Afod has been going from one veteran to another, from one veteran to another, from one veteran to another, láti jẹ́ kí àwọn èèyàn, pàápàá àwọn olólùfẹ́, mọ̀ wípé ẹni yìí ṣì wà o. Ó lè jẹ́ ti rí tipẹ́ o, ó ṣì wà láyé, ó ṣì wà láàyè o. Problem tó ní nìyí o, issues tó ní nìyí o, reasons tẹ́ ẹ̀ fi rí lórí screen mọ́ nìyí. Ẹlòmíì gan, àwọn ayé ti gbàgbé ẹ̀ nínú àwọn veterans yẹn, torí àwọn èèyàn wa, ẹni tó bá rí òun náà ni wọ́n mọ̀. Ṣùgbọ́n Kúnlé Afod ló tún ń mú ọ̀pọ̀lọpọ̀ àwọn veterans yẹn, ló ń gbé wọn jáde these days. Ẹ wo látìgbà tó ti lọ ṣe fídíò bàbá Ẹ̀dá Onílé Ọlá, ó ti pẹ́ tèmi ti rí bàbá yẹn gbẹ̀yìn, bóyá ní kan interview wọn nu TV ni o, bóyá lórí rédíò, bóyá nínú fíìmù. It has been very long. Ṣùgbọ́n visit tí Kúnlé Afod tó lọ visit bàbá Ẹ̀dá Onílé Ọlá ní ọjọ́ yẹn, òun ló call attention àwọn èèyàn sí bàbá yẹn pé, "Ah, bàbá yìí ti dàgbà tó báyìí." Bàbá yẹn dẹ̀ ti dàgbà. Ẹ wo oore oríṣiríṣi tí Ọlọ́run tara Kúnlé Afod ṣe fún bàbá Ẹ̀dá Onílé Ọlá lórí visit yẹn. Òun ni wọ́n máa fún bàbá yẹn ní mọ́tò lé lórí. Àìmọye bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta ni Kúnlé Afod ló lọ bá bàbá yẹn, owó táwọn èèyàn send wípé ẹ bá wa kó o fún bàbá yẹn, tó ń kó o lọ fún wọn, á tó bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta, ìjọ 500,000, ìjọ 250,000, ìjọ 300,000. Apart from Ẹ̀dá Onílé Ọlá, bàbá Kọ́lá Oyèwọ̀, bàbá Wándé Jìnàdù Ewèlè, bàbá Peter Fatomilọ́lá, ìyá Òṣogbo, ìyá 2A, ìyá 2D, ìyá Níwẹ̀, Àmínú Ẹlẹ́hàá, Làbákẹ́dẹ́jọ, Big Abbas, Àjírẹ́bí, àtọ̀pọ̀lọpọ̀ àwọn veterans nínú iṣẹ́ tíátà, pàápàá àwọn tá a ti rí tipẹ́. Tó bá dẹ̀ ṣe ń lọ kí wọn, ló máa ń call attention àwọn colleagues ẹ̀ wípé, "Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa lo ẹni yìí padà síṣẹ́ o, ẹ jẹ́ ká máa pe ẹni yìí padà sí location o, ẹ jẹ́ ká máa pe ẹni yìí padà sí location, ẹ jọ̀ọ́." Ojú àánú wo ló wá dáa jù yẹn lọ? Most of àwọn èèyàn nínú Nollywood yìí, they care less about these veterans, they care less. Èmi dẹ̀ máa ń sọ ọ́ ní gbogbo ìgbà wípé gbogbo ẹ̀yin tẹ́ ń rè lénìí, ẹ̀yin náà sì máa dàgbà lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ àwọn veterans yẹn, èmi nínú wọn ó ń jẹun, àwọn ọmọ ẹ̀ ń tọ́jú ẹ̀, ṣùgbọ́n ẹni táwọn èèyàn ti ń rí tán wàá rí mọ́, ó máa ń dùn yan. So bí Kúnlé Afod ṣe ń lọ ń visit wọn ní kọ̀ọ̀kan, tó dẹ̀ ń post ẹ̀ yẹn, ó ń jẹ́ káwọn bàbá yẹn tún ṣì máa wà relevant. Inú àwọn bàbá yẹn ń dùn. Ẹ wo bàbá Elégbèje Àdó, ọjọ́ wo lẹ ti rí bàbá Elégbèje Àdó gbẹ̀yìn? Mo sọ nínú fídíò mi kan tí mo ṣe wípé ibo ni bàbá Elégbèje Àdó wà? Kúnlé Afod has visited the man. In fact, òun ló jẹ́ kémi mọ̀ wípé bàbá yẹn ti gbaṣẹ́ Olúwa la ṣe rí nínú fíìmù mọ́. Ó ti gbaṣẹ́ Olúwa. Àwọn èèyàn dẹ̀ donate owó gan rẹpẹtẹ through Kúnlé Afod fún bàbá yẹn. Mo wo videos tí Kúnlé Afod ṣe tó lọ gbowó fún bàbá yẹn. Bàbá yìí ńkọ́, Chief Ọ̀tẹ̀bàtà lórí Sílẹ̀, olóyè Ajere, Kúnlé Afod lọ, ó lọ rí wọn.
Bàbá Gébú, Kúnlé Afod ti lọ síbẹ̀. So these are the people tó jẹ́ wípé ó ti pẹ́ tá a ti rí wọn nínú fíìmù gbẹ̀yìn, ṣùgbọ́n tó jẹ́ pé Kúnlé Afod ló ń call attention àwọn èèyàn wípé àwọn ẹni yìí ṣì wà o. Ẹlòmíì gan, àwọn èèyàn máa ń believe pé bóyá ó ti kú ni, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Kúnlé Afod, iṣẹ́ ló ń ṣe. Ó dẹ̀ kù, ó kù, ó kù níbọn ró. I have had cause to call him one on one, tá a jọ sọ̀rọ̀, tí mo tún call attention wọn wípé ó sì kú ẹni báyìí, ó sì kú àwọn báyìí, ó sì kú ẹni báyìí. Mi ò ní fẹ́ sọ yẹn lórí afẹ́fẹ́, ṣùgbọ́n mo mọ̀ wípé wọ́n sì máa débẹ̀, just like what he told me on the phone pé kìíní yẹn ó gba sùúrù díẹ̀díẹ̀ ni, and he has a particular schedule tí àwọn ń follow. So àdúrà wa ni Kúnlé Afod need, nítorí pé kò ń ṣe gbogbo èèyàn nínú ẹ̀ ń dùn sí nǹkan tó dáa. Bó ṣe ń ṣe yẹn ń sìn, inú á máa bá àwọn ẹlòmíì, inú á máa bí wọn pé kí ló ń ṣe é, ṣó ń ṣó ara ẹ̀ ni àbí kí ni, ṣóun nìkan ni? Inú máa máa bí àwọn ẹlòmíì. Then àwọn veterans yẹn wọ́n pọ̀. Kúnlé Afod ò tí ì dọ́dọ̀ ẹlòmíì, àmọ́ tó ń bínú nù wọn náà wípé ah, kí ló ń ṣe bọ̀bọ̀ Kúnlé Afod yìí? Ṣé kò rírú àwa ńlẹ̀ tí ò tí ì wá bá wa látọjọ́ yìí? Meanwhile, wọn ò ní lè sọ, wọn á dẹ̀ kún rí ẹni ẹlẹ́ni mọ́nú. Kúnlé Afod ní ìdádúrà wa. Àwọn ẹlòmíì gan wà nínú àwọn veterans yẹn tóun rò pé àánú lòun ń ṣe fún wọn, tó jẹ́ wípé nígbà tó bá padà lọ bá wọn pé à, wọ́n ní kí n fún yín ní nǹkan báyìí, tí wọ́n tún lè máa rò gan wípé àbẹ́ẹ̀rí ẹ̀wòye tó gbé lọ fún lágbájá, ẹ̀wòye tó wá mú wá fèmí, láì dẹ̀ mọ̀ wípé n tán fi ránṣẹ́ sí òun ló fi jíṣẹ́. So Kúnlé Afod ní ìdádúrà gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí ẹni tó bá ń ṣe dáadáa á ní gbàdúrà kó wálẹ̀. Ó dẹ̀ ní ìdádúrà wa náà torí wípé kó tún bá lè máa ṣe dáadáa sí i. Èmi as a person, I'm always very happy each time I see his videos wípé ó lọ sọ́dọ̀ bàbá kan báyìí, lọ sọ́dọ̀ ìyá kan. Ó jẹ́ nǹkan tó máa ń dùn mọ́ mi nínú. So I want to pray sincerely for you, ẹ̀gbọ́n Kúnlé Afod. Ẹ ní wálẹ̀ o, ẹ máa ga sí, ẹ máa mọ̀ ṣe o. Gbogbo èèyàn dẹ̀ kọ́ ní nǹkan rí máa ń tẹ́ lọ́rùn. Bàbá ríru wọn tó bá ń kan rí yín mọ́nú, Ọlọ́run á máa kó yín yọ o. I just decided to do this video to appreciate Kunle Afod and nothing else. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ wa. Bye bye, see you in my next video.